Dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọ̀kan lára àwọn èèyàn tó fẹ́ dìtẹ̀ gbàjọba lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ ìdí tí wọ́n fi gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gbajúgbajà agbóhùnsí afẹ́fẹ́ kan ló ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Buhari àti Emefiele fún ìdásílẹ̀ ibùdó ìfọpo iléeṣẹ́ Dangote. Ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fún Sheikh kan lésì tó sọ̀rọ̀ nípa mùsùlùmí méjì fún ipò aláṣẹ. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti pagbe ìkìlọ̀ fún àwọn gbajúgbajà ènìyàn láti má ṣe ohun tí yóò máa bu omi rin ìwà àti àwọn àgbèrò ní ìpínlẹ̀ Èkó. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti sọ dímọ̀ pé wọ́n ti ṣe ìràpadà ìbọn àti àwọn nǹkan nínú ibi tí wọ́n kó aṣọ sí ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Òkèrèkè ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tuntun kan lórílẹ̀-èdè Italy. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ọ̀kan lára àwọn ọmọ ológun tí wọ́n mú wípé ó jẹ̀bi tó fẹ́ dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ti fi ohùn léde wípé nítorí ìṣòro ètò ààbò, ìwà àjẹbánu àti ìṣòro tí àwọn èèyàn kojú lẹ́ka ti ètò ọrọ̀ ajé ló pẹ̀lú ohun tí àwọn fi gbé irúfẹ́ ìgbésẹ̀ náà kó tó di wípé ìgbésẹ̀ dídìtẹ̀ gba ìjọba ó fi ẹ̀gbẹ́ wọn gànà. Mahaji, ẹni tí ó sọ eléyìí di mọ̀ pé àti ọdún 2023 ni àwọn tí ń gbèrò gbogbo àwọn nǹkan wọ̀nyí lábẹ́ ìṣèjọba ààrẹ tó ti di olóògbé Muhammadu Buhari. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn fẹ́ fi òpin sí láyé ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari nítorí ìwà àjẹbánu àti àwọn nǹkan mìíràn. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn tí àwọn jọ lọ́wọ́ sí ìwà ìdìtẹ̀gbà ìjọba yìí ní èròǹgbà àwọn ṣọ̀kan láti fi òpin sí àwọn kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Mahaji wá fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé àwọn ti kọ́kọ́ ṣẹ́wélé irúfẹ́ èròǹgbà yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nítorí kò sí owó, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà ni àwọn bẹ̀rẹ̀ sí ní ara ní àwọn rí ọ̀kan lára wọn tó bẹ̀rẹ̀ sí ní fi owó kọ̀ọ̀kan sílẹ̀ tó fi mọ́ mílíọ̀nù 1 náírà. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú, Mahaji sọ di mímọ̀ pé kò tẹ́ àwọn lọ́rùn bí wọ́n ṣe yọwọ́ ìrànwọ́ epo kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn nǹkan kan ló jẹ́ kí àwọn gbìyànjú láti dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gbajúgbajà agbóhùn sí afẹ́fẹ́ Rufai Oseni ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ààrẹ àná Muhammadu Buhari àti ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ilé ìfowópamọ́ gbogbogbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Godwin Emefiele, ló yẹ kí a máa gbé òṣùbà káre fún àṣeyọrí ìdásílẹ̀ ibùdó ìfọpo Dangote, wípé kò yẹ ká máa gbé òṣùbà káre fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Oseni, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ajé òní lásìkò tó fi èsì sí ẹni tí ń ṣe alága fún àjọ tó ń pawó wọlé lábẹ́lẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà, Zacch Adédèjì, sọ nípa àṣeyọrí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Adédèjì, ẹni tí ó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan, níbẹ̀ ni ó ti ń sọ àwọn oríṣiríṣi àtúnṣe èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbé ṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé àti ipa èyí tí ó kó láti ṣe àgbékalẹ̀ ibùdó ìfọpo Dangote ní orílẹ̀-èdè Nàìjíríà. Òsínì wá sọ dímọ̀ pé ibùdó ìfọpo náà ni yóò jẹ́ èyí tí ó lọ́wọ́ òṣèlú nínú tí wọ́n sì gbé kalẹ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari, pàápàá jùlọ lásìkò tí àwọn nǹkan bíi owó dọ́là kò dúró déédéé nígbà ayé Godwin Emefiele. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Buhari ni ó tún gbìyànjú láti jẹ́ kí owó náírà orílẹ̀-èdè Nàìjíríà kó dúró déédéé. Gẹ́gẹ́ bí Oseni ṣe ti wá sọ di mímọ̀ pé ìjọba òde òní ni wọ́n ti kùnà nípa ti àwọn nǹkan kan fún iléeṣẹ́ ibùdó ìfọpo ti Dangote. Ẹgbẹ́ àwọn ọmọ lẹ́yìn Kristi.
CAN ni wọ́n ti fi èsì sí ọ̀rọ̀ èyí tí Sheikh kan sọ lórí wípé àwọn mùsùlùmí méjì ni wọ́n yẹ fún ipò aláṣẹ àti igbákejì aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹyọ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi ẹ̀ka ti olúùlú lẹwa Àbújá, Joseph Ayaba, ni ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé a gbọ́dọ̀ máa mọ irú àwọn ọ̀rọ̀ èyí tí a máa sọ ní ìta gbangba. Hayab, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ Ajé òní lásìkò tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan, ó ní àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ti fi èsì sí irúfẹ́ ọ̀rọ̀ tí Sheikh Yahaya Jingir tí ó sọ nínú fọ́nrán kan yìí tí ó ti gbòde kan wípé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ sọ irú eléyìí, wípé irú eléyìí ni ó máa ń dàbí pé àwọn èèyàn kan lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ kí irúfẹ́ ẹni yìí kó mọ bí a ti ṣe máa sọ ní àwùjọ òde òní. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ló tún lè dá àwọn nǹkan kan sílẹ̀ tí wọn yóò fi máa bu ẹnu àtẹ́ lu ìṣèjọba yìí àti àwọn nǹkan kan. Ó ní ohun tí àwọn Kìrìsìtẹ́nì ń sọ lásìkò yìí ni pé àwọn gbọ́dọ̀ fi àyè gba ara wọn nípa ti irúfẹ́ ìwà yìí. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn gbajúgbajà tí wọ́n ń gbórí ẹ̀rọ ayélujára ṣe nǹkan tàbí ìkejì àti àwọn ará ìlú láti gbé igi dínà ohun tí ó lè máa bu omi rin àwọn nǹkan kan tí a mọ̀ sí agbèrò káàkiri ìpínlẹ̀ Èkó. Alábòjútó fún ọ̀rọ̀ ètò àyíká Tókunbọ̀ Wahab ló sọ eléyìí dímọ̀ nínú ọ̀rọ̀ tó fi sórí òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní àná, níbi tí ó ti rí àwọn àkálẹ̀ fọ́nrán kan èyí tí wọ́n fi ń bu omi rin irúfẹ́ àwọn ìwà yìí ní ìpínlẹ̀ Èkó. Ó fi èsì sí ọ̀rọ̀ yìí lórúkọ ìjọba ìpínlẹ̀ Èkó ìpè gbogbo eléyìí tí ó bá ń wáyé, ó jẹ́ ohun tí yóò máa bomi rin irúfẹ́ ìwà yìí níbi tí àwọn tí ń gbìyànjú láti jẹ́ kí ìwà náà kó tán nílẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí alábòójútó náà fi wá fi sọ ọ́ di mímọ̀ sí iwájú, Wahab rọ àwọn ará ìlú láti gbé igi dínà irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí nítorí kò bá òfin mu àti wípé kò yẹ ní ìpínlẹ̀ Èkó. Ó ní wọ́n tún gbọ́dọ̀ tẹ̀síwájú láti máa gbé igi dínà ìwà tí ó ní ṣe pẹ̀lú oníbàárà àti àwọn ìwà kan tí kò ní bu omi rin ìwà ọmọlúàbí ní agbègbè náà. Ó wá rọ gbogbo àwọn ènìyàn wípé kí wọ́n jìnnà sí irúfẹ́ ìwà yìí, kí wọ́n sì má lọ́wọ́ sí ohun tí yóò máa bu omi rin irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ti ṣe ìràpadà ohun tí ó ní ṣe pẹ̀lú ìbọn àti àwọn nǹkan mìíràn nínú ibi tí wọ́n kó aṣọ síta mọ̀ sí wardrobe ní ìjọba ìbílẹ̀ Ṣàgámù. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Olúṣèyí Babáṣèyí, ṣe ti sọ dímọ̀ pé wọ́n ṣe àwárí àwọn nǹkan wọ̀nyí nínú ilé kan èyí tí ẹnìkan tí ó ti jáde kúrò láyé wà níbẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ṣukura Sakura ni wọ́n gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí lọ́jọ́ 5 oṣù kẹjọ ọdún tí a wà yìí, kó tó di wípé wọ́n ṣàwárí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Bákan náà ni wọ́n sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ìdí Òkè ni wọ́n tún ṣe ìràpadà àwọn nǹkan mìíràn bíi àáké, àdá, ọ̀bẹ, ọkọ̀ àti àwọn nǹkan mìíràn. Bákan náà ni wọ́n sọ pé lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 3 oṣù tí a wà yìí ni wọ́n tún ṣe àwárí àwọn nǹkan mìíràn ní Ìdí Òkè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú, ẹni tí wọ́n ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Bọ̀dé Ọ̀jájùní, ló ti sọ dímọ̀ pé àwọn sì fi ara jìn fún ààbò ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú ní ìpínlẹ̀ Ògùn. Ọ̀jájùní wá rọ gbogbo àwọn ará ìlú láti wà lójúfò kí wọ́n sì fi ọkàn balẹ̀ láti máa fún àwọn ní ìròyìn tó jẹ́ ojúlówó. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà David Okereke ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ kó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Benevento ní orílẹ̀-èdè Italy. Okereke, ẹni tí ó tọwọ́ bọ ìwé àdéhùn méjì pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù yìí pẹ̀lú àǹfààní láti fẹ iṣẹ́ rẹ̀ lójú sí. Ẹni ọdún 28 ni yóò máa lọ fún ètò ìlera rẹ̀ ní òní kó tó di wípé ó tọwọ́ bọ ìwé àdéhùn náà. Okereke, ẹni tí ó yan ikọ̀ agbábọ́ọ̀lù Benevento láàyò láti darapọ̀ mọ́ wọn láti inú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Turkey. Ẹni yìí ni ó ti kọ́kọ́ lo àdéhùn àyálò nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè Turkey kó tó di wípé ó padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Italy. Láti ìgbà tí ó ti wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù tí ó wà lórílẹ̀‐èdè Turkey ló ti láǹfààní láti gbá góòlù 9 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 29. Benevento ni wọ́n ti Ni wọ́n ti mú ìgbéga bá nípasẹ̀ bí wọ́n ti lọ darapọ̀ mọ́ ìdíje líìgì Italian Serie B ní sáà tí ó kọjá. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwọn aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ṣe wá o. Ire o, ire pàtàkì.
Audio Jungle.